Balance Ọ̀tẹ́dọ́lá ìjì kò ní jà kówó kìrókò irọ́ ní sáàbàdà. Bí wọ́n sanwó Olúgbọ́n, bí wọ́n sanwó Àrẹ̀sà, wọ́n máa sanwó Olú tèmi Ọ̀túnba Lámbà. Arábàlẹ̀ ẹ̀ ti yí abẹ́ aṣọ la tọ́jú ẹ̀ sí ọmọ àṣẹ lómìnira Google Map kò pín sẹ̀ mọ́ níbi tó pa àǹkárá èdè mo bè lọ́wọ́ òyìnbó á ní tiwa savage, bè lọ́wọ́ Mushin lákàlà á ní tiwa sausage, everything soup. Òun náà kọ iṣẹ́ mi ló kọ̀ sábẹ́ tó ké má ká tó fi parí ouch ebuka ebuka ṣáwáyọ̀ bẹ́ẹ̀sì mú pàṣẹ Sesame Ganja lẹ̀ fún wọn the 4G wireless bọ̀sọ̀ lóyún burúkú rẹ̀ ní Sesame Ganja ó ní Wizkid bárìn, ó ní Davido bárìn, ó jẹ́ ọmọ àfíjà àgọ́ ọmọ kálà tó ti jọjà tí gbogbo ẹni dúdú bí Yorùbá dìbò wọn lè kóra ẹ̀ńjọ lọ sí sóṣòdì, ẹ̀ẹ́dẹ̀ fẹ́ gbé Burna Boy wá sóṣòdì káwọn èèyàn máa ra ticket, wọ́n ti ra ticket lọ́rẹ́kẹ̀rẹ̀kẹ́. Ó dojú concert mi, Jàngó gbé wig sórí, ó da owó dìbò ní òun bẹ́ sórí stage, ó pariwo yeyeyeyeye, àwọn èèyàn ti fọ́ lọ́rẹ́kẹ̀rẹ̀kẹ́. MC Olúmọ ti bí ẹ̀ ń gbà wọ́n ní Burna Boy funfun báyìí, ìwọ̀n ní pẹ́sẹ́ o. Bobrisky àti Black China ló supply ní cream o. Àgbàtàtẹ́gùn fẹ́ tó fẹ́ wig orí Jàngó kúrò kó tó mọ̀ kókó ṣe Burna Boy máa ń bá ẹ̀ wọ́n fọ́n.